Ọmọ Yorùbá, àṣírí ti tú, àṣírí ti tú. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, Mufuti Ìwó ó ti kà bí ìgbà tájẹ́ bá ń kà. Mufuti Ìwó ó ti kà bí ìgbà tí àjẹ́ bá ń kà. Aṣọ àwa náà wò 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 wò, a ní ọmọ Yorùbá kan ò gbọdọ̀ máa hùwà bí ọmọ àlè báyìí. Àwa tẹ̀ òkú ọmọ Yorùbá ní tẹ́lẹ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo máa fi fídíò kan wọ̀nyí. Mufuti ti kà bí àjẹ́, ó ti jẹ́ ká mọ̀ pé òun ń ṣọmọ Yorùbá. Ah! Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè. Tí mo bá fi fídíò yìí hàn yín, ẹ̀yin ènìyàn wa, ẹ máa wá understand, ẹ máa mọ̀ pé àwọn Fúlàní ni wọ́n rán Mufuti níṣẹ́. Ó wá jẹ́ ìbànújẹ́ ọkàn fáwọn ọmọ Yorùbá kan wípé ọba Olúwo wọ́n lè yan ọmọ Fúlàní gẹ́gẹ́ bí Mufuti Ìwó. Ó jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́, ó bani lọ́kàn jẹ́, ó dunni jọjọ. Àwa náà wò látijọ́ yìí wípé kí ló lè ṣẹlẹ̀? Ṣé ẹ̀sìn la fẹ́ wá sọ pé ó mọmú lọ́kàn Mufuti Ìwó tó yìí tí ò fi lè ṣiṣẹ́ kankan, tí ò fi tiẹ̀ lè ronú bí ènìyàn, tí ò lè ronú bẹni tó normal, tó jẹ́ pé gbogbo gba tiẹ̀ bí kó máa fi ọ̀rọ̀ ẹnu fi da ìlú rú, kó máa incite violence? Ọlọ́run tí wá bá wa tọwọ́ bọ̀ lẹ́nu, àṣírí ẹ̀ ti tú báyìí. Àbájọ tó dìde ńgbà kan nígbà tí gbogbo àwa ọmọ Yorùbá tí a sọ pé a fẹ́ Yorùbá Nation, Mufuti Ìwó ó dìde ńgbà yẹn, ó ń sọ̀rọ̀ bí alágànná, ó ń sọ̀rọ̀ bí ẹni tí orí ẹ̀ ò pé, ó ń sọ̀rọ̀ bí ẹni tí wọ́n ṣépè fún, ó ń sọ̀rọ̀ bí ẹni tépè ń jà. Ó ní àwọn fẹ́ Islam nation nígbà táwa sọ pé a fẹ́ Yorùbá Nation. Ẹ sọ fún mi, ṣé ilẹ̀ Yorùbá wá jẹ́lẹ̀ Saudi? Ṣé ilẹ̀ Yorùbá, ṣé ó jẹ́ ilẹ̀ Saudi? Ṣé Saudi lè sọ pé àwọn fẹ́ Yorùbá Nation? Àbí ṣé orí Mufuti yóò pè ní? Tí Mufuti ò bá gbádùn, Olúwo ṣàgbádùn. Olúwo, kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Ṣé ilẹ̀ Ìwó kì í ṣe tàwọn ọmọ Ìwó mọ́ ni? Ẹ jẹ́ ká mọ̀.
Ó yà mí lẹ́nu.
Tí ilẹ̀ Ìwó bá ti dilẹ̀ àwọn Fúlàní, ẹ jẹ́ ká mọ̀, torí arípẹ́ yìí náà fẹ́ Fúlàní. Kí ni agenda yìí tí ẹ fi fẹ́ Fúlàní? Ọba aládé, ah!
Ẹ jẹ́ ká mọ̀.
Abomination, èèwọ̀ òrìṣà. Gbogbo àwọn ìdí tí àwọn bàbá yìí tí wọ́n ṣe lè support Yorùbá Nation ní, torí wọ́n wò pé àwọn ti fẹ́ Fúlàní. A dẹ̀ ti ń pariwo Yorùbá Nation kí bàbá yìí tó lọ fẹ́ Fúlàní. Ìyẹn túmọ̀ sí pé ọba Olúwo ò tiẹ̀ sí, kò sínú àwọn tó ń bẹ Ọlọ́run pé kí Yorùbá bọ́ lóko ẹrú.
Kò sí o.
Torí tọ́ba Olúwo bá wà nínú àwọn tó ń bẹ Ọlọ́run pé kí Yorùbá bọ́ lóko ẹrú ni, wọn ò ní dánrú ẹ̀ wò.
Láéláé.
Èèyàn, you are entitled to your opinion. Kò sí kan tó burú tí Yorùbá bá fẹ́ ẹ̀yà míì, ṣùgbọ́n kò jẹ́ kó dásìkò tí nǹkan báyìí ṣẹlẹ̀ tí ò tí níyànjú.
Láéláé.
Wọ́n tún wá fẹ́ ṣe bábánbárì, wọ́n tún wá gbé ọmọ Fúlàní sẹ́gbẹ̀ẹ́ tó ń pe àìní Mufuti Ìwó. Ó sọ àwọn ọ̀rọ̀ kan nínú fídíò yìí. Nígbà tí mo gbọ́ àwọn ọ̀rọ̀ yẹn, mo káwọ́ sórí pé ẹ gbà mí, ṣé Mufuti ló kó àwọn Fúlàní wọlé ni? Pẹ̀lú fídíò yìí tèmi rí yìí, anybody tí Fúlàní bá ti ṣe anything fún níwò, ẹ máa lọ sílé Mufuti tààrà.
Àti Olúwo náà.
Àti ààfin Olúwo. Wọ́n máa bá yín mọ bó ṣe máa bá yín, bí wọ́n ṣe bá yín yanjú ẹ̀. À ń pariwo pé àwọn Fúlàní jí wa gbé, wọ́n ń ṣe wá lọ́ṣẹ́. Àwọn Fúlàní ilẹ̀ yìí fi ojoojúmọ́ gbé gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Ó tiẹ̀ tó Mufuti yìí. À kábíyèsí Elédùmarè, ṣé báyìí ilẹ̀ Yorùbá gọ́tò ni? Ọmọ Yorùbá ò gọ̀ náà.
Àgọ́ ẹ̀sìn náà.
Ọlọ́pọlọ làwọn ọmọ Yorùbá. Àwọn ará bíi ti wo gbogbo ọ̀nà tí wọ́n lè fi gba ilẹ̀ wa. Wọ́n mọ̀ pé táwọn bá fẹ́ jagun, wọ́n á bá wa ń bẹ̀. Wọ́n mọ̀ pé táwọn bá fẹ́ ṣe lóògùn, wọ́n á bá wa ń bẹ̀. Táwọn bá fẹ́ lo ọ̀nà Legal, pé káwọn fi ìwé gba ilẹ̀ wa, wọ́n á bá wa níbẹ̀. Wọ́n wá wò pé kí làwọn ọmọ Yorùbá, kí ló jẹ́ àgọ̀ sí, wọ́n wá lọ gbé ọ̀rọ̀ ẹ̀sìn wa.
Abẹ́rẹ́.
Ṣé àwa Yorùbá, ṣé a jẹ́ ìran mùsùlùmí ni? A lè gba ẹ̀sìn mùsùlùmí, ìyẹn wà, ṣùgbọ́n a ò kì í ṣe ìran mùsùlùmí.
Láti lẹ̀.
Adádúró ni. Àwọn bàbá wa ń ṣe mùsùlùmí, àwọn ìyá wa ń ṣe Kìrìsìtẹ́nì. Káwọn bàbá wa ń ṣe Kìrìsìtẹ́nì, káwọn ìyá wa ń ṣe mùsùlùmí. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ ń bọ òrìṣà. Ẹ wá fẹ́ fi ẹ̀sìn, ẹ fẹ́ fi ẹ ẹ ń fi ẹ̀sìn fi kó àwọn èèyàn ní búrẹ́dì jẹ. Yes, nǹkan tó dalẹ̀ sí, ṣùgbọ́n ní Nàìjíríà, religion has become a slavery tools. Wọ́n ti ń fi ẹ̀sìn fi kóyán, ó ti di ohun tó fi ń kóyán lẹ́rú. Obìnrin míì kírú àwọn èèyàn bíi Múfútì ló máa wàásù fòbìnrin, ló máa di pé tóbìnrin bá dáná, àfi kó kọ́kọ́ gbé fún ìmáàmù, kọ́kọ́ tọ̀ wò, kí máàmù kọ́kọ́ yẹ̀ wò tó bá láta àbí tó bá lépo.
Kó tó gbé ọkọ ẹ̀.
Kó tó fọ́kọ ẹ̀ jẹ. Irú àwọn Múfútì ló máa ń jẹ́ kó máa rí àwọn àfáà bí àwọn ìmáàmù bí Ọlọ́run. Kí ló dé? Orí burúkú wo lẹ̀ ń bá káàkiri? Òun pariwo Islam kíníkan kìnìkan kíníkan kìnìkan. Everybody is entitled to their own. Àníṣe mo máa play video kan, kẹ́ gbórí burúkú ọ̀rọ̀ tí Mufti Ìwó sọ, tó sọ lẹ Olúwo dẹ̀ kọ́ṣùn ẹ̀. Wàá dẹ̀ máa fi gbogbo gbà máa attack àwọn ẹlẹ́bọ ní kíníkan ẹlẹ́bọ kíníkan. Àwọn ẹlẹ́bọ, life wọn better ju life ẹ lọ. India, ẹlẹ́bọ ni wọ́n. China, ẹlẹ́bọ ni wọ́n. Japan, ẹlẹ́bọ ni wọ́n. Korea, ẹlẹ́bọ ni wọ́n. Ní Saudi, wọ́n ń ṣẹbọ.
India gan ń ṣẹbọ.
India, wọ́n ń ṣẹbọ. America, wọ́n ń ṣẹbọ. Sọ ní gbogbo àgbáláyé, sọ èyí, Saudi tẹ̀ pàtàkì, wọ́n ń ṣẹbọ níbẹ̀.
Dáadáa.
Yes.
Confirm.
I am not a religion fanatic. I'm an activist. Ajìjàngbara ni mí. But enough of this madness. Tọ́ba máa sọ, tọ́ba níṣẹ́ wò ló ṣe máa náà fà ní ẹ́, sáfà jẹ́ṣẹ́ ni. A mọ àwọn èèyàn dáadáa tó wà nínú Islam tí wọ́n dá ilẹ̀ Yorùbá rú. Gbogbo àwọn ó jẹ́ kí Mufti kó yẹra ẹ̀ wò. Ẹ wo gbogbo àwọn bàbá wa, ọ̀nà òdodo, nǹkan kan tó pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, bí bàbá ẹ ẹ bàbá wa Fúlàní, ẹ ẹ bàbá wa
Jamiu àwọn náà.
Gbogbo Jamiu àmọ́ náà bá wò.
Kò sí lára wọn.
Rárá o, sínú àwọn bàbá wa, adé àwọn bàbá wa mọ̀ bí bàbá wa Akéwùgbà Gold, Alifulani, bàbá Bàrígà, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Èwo nu wọn ló ń ṣe, ló ń sorí burúkú tí Mufti wò ń ṣe yìí? Ṣó kírun jù wọ́n lọ ni? Ṣó mọ Ọlọ́run jù wọ́n lọ ni? Bàbá wa Fáàkìm oníláwàní tó ń bá wa ṣe Yorùbá Nation, ṣé Mufti mọ Ọlọ́run tó wọn ni? Sáwọn yẹn ń dàlúrú ni? Káwọn yẹn ń hùwà ọmọlúàbí náà. Mufti ò lè jẹ́ kí ó yẹ pé 20 ní century tá a wà yìí, kó sì máa gbé ẹ̀sìn gẹ̀gẹ̀gẹ̀. Lóòótọ́, èèyàn lè kún ẹ̀sìn ẹ̀ lé, kò ń ṣe pé kó máa fi dálẹ̀ Yorùbá rú. Mo máa play fídíò kan fún yín níbi tí Mufti ti ń sọ̀rọ̀ nípa àwọn Fúlàní tí wọ́n wọ Ìwó. Dájúdájú gan, ó jẹ́ kó mú Mufti dáadáa.
Ẹ kó ti mú.
Tí ó bá ṣe pé bóyá àwọn ìjọba wa pọ̀ jẹ́ ìjọba tó láàánú, tí ó bá ṣe pé ìjọba wa jẹ́ ìjọba tí wọ́n wò pé wẹ́ bóyá ó máa yí padà. Ẹ wo àwọn ọ̀rọ̀ tó ti ń sọ sẹ́yìn nígbà táwa náà fẹ́ gba Yorùbá Nation, òun náà sọ pé òun fẹ́ gba Islamic nation.
Nílẹ̀ Yorùbá, ẹgbọ́n tó bọ́ síbò.
Ọpọlọ ń dùn ẹ̀yìn. Tó bá tiẹ̀ kàwé, ò ká ọgbọ́n orí ni. Kòlúwò gan ò jẹ́ jáde pé àwọn fẹ́ Islamic nation. Ẹ̀ẹ́dẹ̀ kẹjọ, mo fi Ọlọ́run bẹ̀yìn èèyàn wa, kẹ bá wa share fídíò yìí. Mo fẹ́ play fídíò kan fún wa, kẹ wá wo bí Mufti ṣe ń constitute nuisance. Mi ì dẹ̀ bá wí, ìjọba ni mo rí bá wí. Ìlú tí ò dáa ni. Ó jẹ́ kí wọ́n ti gbé bọ̀bọ̀ yìí. Honestly, Ó jẹ́ kí gọ́ọ̀mẹ̀ntì ti gbé fún àwọn nǹkan tí ó ń ṣe yìí. Ẹ jẹ́ play fídíò ẹ̀kan fún yín.
Ìlú mi tí mo ti wá, nígbà tí àwọn Fúlàní ń bọ̀, àwọn aráàlú orí tẹ̀lé wọn wà láìtàlá.
Ìlú òun tóun ti wá, ẹ máa dé point yẹn o.
Olórí burúkú ni ẹ.
Nígbà wọn dé ìlú wa, àwọn tó gbọ́ Yorùbá nù wọn tó tẹ̀lé wọn wá láti àṣẹ Sókótó.
Àṣẹ Sókótó.
Àwọn ẹlẹ́rìí tí wọ́n mú tó gbọ́ Yorùbá ń bẹ̀.
Ọmọ.
Àwọn ni wọ́n bá Olúwo sọ̀rọ̀ ní èdè Yorùbá pé aláṣẹ àgbà fún ìbára Mùsùlùmí ní gbogbo area yìí. Òun ló ní àwọn tí ń gbógun ibi tí àwọn ẹlẹ́bọ tí ń tẹ̀wọ̀n ọmọ ogun nǹkan bẹ tó.
Ó yẹ wò tí ó bá kí ń ṣe kó lórí burúkú ni máa yìí, olórí gbogbo àwọn mùsùlùmí ní àti Sokoto, which is ó refer sí Sultan of Sokoto. Tí ó bá ń ṣe pé wọ́n kú lọ́pọlọ, ṣé Sultan of Sokoto ló jẹ́ kó ẹ̀jẹ̀ sí ilẹ̀ Yorùbá?
Abẹ́ẹ̀ni.
Ó mọ̀ pé ẹ̀yà kan ní Yorùbá, ẹ̀yà kan ní Haúsá, ẹ̀yà kan ní Fúlàní. Kájòjì kó wá máa jẹ olórí ẹ̀sìn lẹ́yìn ẹ̀ wọ́n gbọ́n tí mufti wọ́n gbéṣẹ́ fún mufti ni, wọ́n gbéṣẹ́ fún ni. Ah, má jẹ́ kí n parọ́ fún ẹ, you just got it wrong, you just missed the road. Bẹ́ẹ̀ ni, work miss road ló yẹ kó máa pè. Iṣẹ́ tó gbé fún ẹ ti fail. Ọgbọ́n tí àwọn Usman Dan Fodio tí wọ́n lò nílẹ̀ Haúsá, tí wọ́n condemn àwọn Haúsá.
Wọ́n lò.
Yorùbá ti gba Islam more than 3,000 years kí àwọn Haúsá tó gbà, káwọn Fúlàní tó gba ẹ̀sìn Islam.
Ọdún àwọn Fúlàní ọgbà Islam.
Nígbà tí àwọn Fúlàní yẹn wá, tí àwọn Usman Dan Fodio dé, wọ́n ní láti máa sọ fún gbogbo àwọn balẹ̀ Haúsá pé ẹ kò ń ṣe bó ṣe ń ṣe Islam yìí. Ó condemn Islam táwọn yẹn ń ṣe. Wọ́n wá wò pé oníṣòwò ní gbogbo àwọn Haúsá, pé trader ni wọ́n. Wọ́n dẹ̀ mọ̀ pé àwọn ọba wọn, wọ́n gba ìṣàkọọ́lẹ̀ lọ́wọ́ wọn. Wọ́n wá wò pé kí làwọn lè ṣe táwọn fi máa rí support àwọn trader yìí. Gbogbo àwọn tó wà nílẹ̀ Haúsá gbà, oníṣòwò àtàgbẹ̀ ni wọ́n. Wọ́n máa ń ṣe òwò, wọ́n máa kó nǹkan ẹ̀rí oko, wọ́n á lọ tà, wọ́n á dáko, wọ́n á gbìn ìrèké, wọ́n á gbìn pákí, wọ́n á gbìn oríṣiríṣi nǹkan. Usman Dan Fodio ó wá lo ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ó máa wù mí kí bàbá wa Ààrẹ Òpìtàn kí wọ́n jáde, torí n ta bá ti gbọ́ lẹ́nu à wàláì, tí Ààrẹ Òpìtàn bá jáde, tó bá ní tọ́ọ̀tì mo pa yóò right, màá gbà kókó right, wàláì tàláì láàṣẹ láwọ́ wà, màá gbà pé bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n ohun táwa sì ń gbọ́ tí a lè rí nínú ìwé nìyẹn. Wọ́n condemn ẹ̀sìn táwọn lọ́balọ́ba ilẹ̀ Haúsá ń ṣe. Wọ́n lo ẹ̀sìn wọlé. Wọ́n ní tó bá jẹ́ mùsùlùmí gidi ni wọ́n, kò jẹ́ kó máa gba owó orí. Wọ́n ti mọ̀ pé báwọn yẹn ṣe jẹ́ oníṣòwò, wọ́n ń san owó orí, wọ́n ń san oríṣiríṣi àwọn owó kan.
Wọ́n bọ̀ fáwọn olórí wọn.
Bẹ́ẹ̀ ni, wọ́n bọ̀wọ̀ fáwọn olórí wọn. Wọ́n wá ní tó bá fẹ́ ṣe Islam original, wọn ò ní gba owó orí, wọn ò ní gba nǹkan kan. Wọ́n dẹ̀ mọ̀ pé it is at the traders' advantage, it is at the youth's advantage, it is at the farmers' advantage. Gbogbo àwọn tó wá ń tajà yẹn, wọ́n wá sowọ́pọ̀ pẹ̀lú àwọn Fúlàní. Wọ́n á lọ sáàfin ọba kan, wọ́n á pa ọba yẹn, wọ́n á lè kúrò lórí ìtẹ́ fúnra ara wọn, wọ́n á gbé Fúlàní, wọ́n á install ẹ̀ síbẹ̀. Ó yá, ìwọ wá, àáfàá gidi ni ẹ́, dúró síbẹ̀. Báwọn Fúlàní ṣe fi ọwọ́ ara wọn fi ba, báwọn Haúsá Bọ́ ṣe fi ọwọ́ ara wọn fi ba ayé ara wọn jẹ́, tí wọ́n install Fúlàní sí gbogbo throne àwọn ọba wọn.
Haúsá.
Ó dà pé Kaduna nìkan ló yarí àti state kan ni wọ́n yarí tí wọ́n gbà pé ẹ fi àwọn ọba wálẹ̀, owó tí wọ́n ń gbà ò pa wá lára.
Ní wàhálà.
Ìṣàkọọ́lẹ̀ tá a bá ń fún wọn ni wọ́n fi ń jẹun, tí wọ́n fi ń ṣe oríṣiríṣi, ó tẹ́ wa lọ́rùn. Òun ló ti jẹ́ pé Kaduna Christian state ni nílẹ̀ Haúsá. Àwọn nìkan ni wọ́n gọ́ra wọn tí wọ́n gbà bọ̀dì. Now, wọ́n wá gba gbogbo ilẹ̀ Haúsá, wọ́n tún wá fẹ́ conquer South West. Wọ́n wá wò pé kí láwọn lè gbogbo ọgbọ́n ní àti gbalẹ̀ Haúsá ni wọ́n ti gbé wá, táwa Yorùbá ń ká wọn, táwọn bàbá wa lọ́balọ́ba, táwọn bàbá wa ní gómìnà ní gómìnà tí wọn ò gbà, tọ́lọ́hùn dẹ̀ ní jẹ́ kó gbà. Wọ́n gbé rúgà wá, wọ́n ti gbé oríṣiríṣi program wá. Ìgbà kan ni wọ́n ní ẹ àwọn fẹ́ máa pé.
Wọ́n gbọ́dọ̀ fún àwọn Fúlàní ní ilẹ̀ ní each state kó fi máa dá, kó máa fi sin màálù wọn. Tí ó bá ṣe pé wọ́n jẹ́ olórí burúkú èèyàn, ṣé tó bá ta màálù tán, àwa ni wọ́n kó wẹ̀ fún? No, private business wọn ni cow rearing. Ṣé tó bá ta màálù wọn tán, ṣé àjọ pín owó ẹ̀ ni?
Àjọpínwó.
Kí wá nídìí tí mo ṣe gbọ́dọ̀ gbé ogún ìní bàbá tèmi fún àwọn tó máa fi ṣe private ṣe ipọ́n fọ̀bọ̀ lọ̀ wá?
Ọ̀bọ̀n ńlá gírí lọ wa o.
Irú àwọn múfútì kí irú wọn lọ ń lò. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá rí fídíò tí mò ń ṣe tí òye òye wọn, ọmọ anímọ̀ attack Islam. I love Islam. Islam is a good religion. Ṣùgbọ́n ẹ̀yin wèrè kan ti sásá bẹ́ẹ̀ tó jẹ́ wípé tí a ò bá expose yín, ó ṣeé ṣe kí àwọn tó ń pa wá má tán nílẹ̀ Yorùbá. Ẹ lè rí Mufti Ìwó kó jáde kó condemn anything tí Fúlàní bá ṣe. Tí Fúlàní bá jíyàn gbèmí kan tàbí tó pààyàn tàbí tó ṣe anything, ẹ lè gbọ́ lẹ́nu Mufti Ìwó. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ rí kẹ̀ lè gbọ́ lẹ́nu Olúwo. Bẹ́ẹ̀ ni bàbá wa Ọ̀jájá, Ọba Adéyẹyè, Ọba Ògúnwùsì, Ọba Ẹni Ìtàn, Ọọ̀ni Ìṣà, Àrólé Odùduwà, Ọ̀rìnkílẹ̀ mìtìtì, àfìdí ọ̀tẹ̀ jọlẹ̀. Bàbá, ẹ bá wa wá nǹkan ṣe sọ̀rọ̀ Olúwo. Wọ́n ń dójú tí àwa ọmọ Yorùbá. Ẹ bá wa wá nǹkan ṣe sọ̀rọ̀ Olúwo. Tí kábíyèsí ọba Olúwo tí wọn ò bá lè ṣe bí ọba Yorùbá, ẹ jẹ́ kó lọ sí Sókótó kí wọ́n lọ jẹ́ emir, kó fi oyè àwọn property àwa ọmọ Yorùbá ní adé tó wà lórí wọn yẹn. Ọba Ìwó, adé Ìwó, property gbogbo àwa ọmọ káàárọ̀ òjíire ni, property àwa ọmọ Òtúfẹ̀ ni, property àwa ọmọ Odùduwà ni. Ẹni tí ò bá ti wá lè lo property Odùduwà nílànà tí àwọn bàbá wa là kalẹ̀, kó forí tẹ̀ sílẹ̀, kí wọ́n lọ join àwọn Sultan of Sokoto, kí wọ́n lọ join àwọn Gàmbàrí, kí wọ́n lọ join àwọn Fúlàní, ká mọ̀ pé wọ́n ń ṣara wa. Enough of this madness. Fúlàní á wọlé, wọ́n á pa àwọn èèyàn wa, wọ́n á ṣe oríṣiríṣi, all in the name of Islam. Tẹ́ bá wọ àwọn fídíò, ó ní àwọn fídíò kan tó wà lọ́wọ́ mi tí ò ṣeé ṣò. Mo fi títóbi Ọlọ́run alààyè tó dọ̀run àtàyè fi búra fún yín. Mo fi Àlùkùránì búra, mo fi Bíbélì búra, mo fi Ògúnlákàyè fi búra fún yín. Wọ́n mú ẹnìkan tó wà láàyè, bí wọ́n ṣe ń dú ọrùn ẹ̀, wọ́n dẹ̀ ń pariwo "Allahu Akbar, Allahu Akbar."
Abẹ́rẹ́.
Kẹ wo mú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àwọn tó ń ba mùsùlùmí jẹ́ nìyẹn. Àwọn tó ń ba mùsùlùmí jẹ́ àwọn nìyẹn. Ta ló máa fẹ́ rírù nǹkan bẹ́ẹ̀ yẹn tí Islam àrùn? Ta ló fẹ́ gbọ́ bí kí ló pera ẹ̀, Mufti Ìwó? Ta ló máa gbọ́ játijàti tó ń sọ lẹ́nu tí Islam àrùn ṣe? Kódà gan àwọn àáfàá ẹgbẹ́ ẹ̀, wọ́n ti sọ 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 sọ, ó ti sú wọn. Wọ́n wò torí wọ́n mọ̀ pé ohun tá a bá fọn sínú ẹyin lè fún síta. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan ti nígbàgbọ́ pé ọba Olúwo ló rán níṣẹ́. Yes, ẹja play video yìí fún yín.
Tó mọ̀ bí rẹ̀.
Ẹ máa gbọ́.
Olúwo tàwa àfáàsì ni ọwọ́ ni ó ti wá. Nígbà tí àwọn Fúlàní ń bọ̀, àwọn aráàlú orí tẹ̀lé wọn wà láìpẹ́ tí wọ́n sọ Yorùbá.
Olórí burúkú ni ẹ.
Nígbà wọn dé ìlú wa, àwọn tó gbọ́ Yorùbá ní wọn tó tẹ̀lé wọn wá láti àṣẹ Sókótó.
Àṣẹ Sókótó.
Àwọn ẹlẹ́ni tí wọ́n mú tó gbọ́ Yorùbá ń bẹ̀.
Ọmọ.
Àwọn ni wọ́n bá Olúwo sọ̀rọ̀ ní èdè Yorùbá pé aláṣẹ àgbà fún gbogbo àwọn mùsùlùmí ní gbogbo area yìí. Òun ló ní àwọn tí ń gbógun ibi tí àwọn ẹlẹ́bọ tí ń tẹ̀wọ̀n ọmọ ogun ìkan bẹ tó súnmọ́ ìlú rẹ̀.
Kí ló kan Sultan of Sokoto? Ṣe rí pé àwọn ará bíi ìkọjá yìí pọ̀ fún wọn gan? Ó ní Sultan of Sokoto ẹ̀ pé aláṣẹ gbogbo mùsùlùmí Sultan of Sokoto, ó pàṣẹ pé káwọn ọmọ ogun Islam. Kí ló ń jẹ́ ọmọ ogun Islam? Ṣé Nigerian Army ò kí ṣe ọmọ ogun wa mọ́ ni? Ah, kábíyèsí Elédùmarè, nǹkan ti ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá. Káwọn ọmọ ogun Islam Ẹ já máa gbọ́ lọ.
Ó tàwa àfáàsì ni ọwọ́ ni ẹ tó bá ti wà bá ń ti ń gbógun ó tàdí rìn ẹ padà mú yọ̀ǹda fún yín àbẹ́ ẹ̀kọ́ jẹ náà.
Ya wèrè.
Ó sì wọn lálejò.
Ẹ̀wọ̀n ló máa kú sí lásìkò ẹ̀wọ̀n.
Wọ́n pè ní Wọ́n máa ń ṣàlejò tán, wọ́n á lọ síbẹ̀. Ibi wọ́n ń pè bẹ̀yẹn ní Òkè Ìsájì, ìlú kan náà ìlú Ìwó ni àmọ́ ó pé ní ó jìnnà sí òkè, ṣùgbọ́n tẹ̀rítọ́rì ọba Olúwo ló sì kéde lọ́wọ́. Nítorí pé wọ́n jìnnà sí wo, àwọn ẹlẹ́bọn wa máa ṣe training bẹ́ẹ̀, wọ́n wà máa jagun, wọ́n wà máa bá wọn north jagun tó wọ́n fẹ́ kí pentacle north ó dé ilẹ̀ Yorùbá. Wọ́n fẹ́ kọ́ ẹ̀kọ́ ẹ̀bọ́n ọ̀sẹ̀ kúrò kéde níbi tí wọ́n máa lágbára oye. So àwọn Fúlàní wá wá, Fúlàní wọn máa pè wọ́n ní ìtàn àwọn àti àwọn mùjàhídùn mùsùlùmí, wọ́n wá wá, wọ́n wá bá Olúwo, wọ́n wá sì ṣàlàyé fún Olúwo tó Olúwo ọ̀dà sáǹdẹ̀, Olúwo tí a tọ́ ọ̀dà sáǹdẹ̀ tó lọ́ọ́ bí Olúwo ara àwọn ni. Ó dà wọ́n sọ fún Olúwo wa wípé ah, òun láwà nígbà bá fẹ́ jọba, àfáà ni ọ́ kílẹ̀tò tó ìjọba pẹ̀lẹ́ ní à àwọn náà bá tó máa jẹ́ ní àbẹ́ yìí lọ́rin. Olúwo wa sọ fún àwọn ọ̀gbọ̀n.
Sultan of Sokoto ní kí ló dé tí wọn jẹ́ Olúwo máa jẹ́ emir? Kí ló tó Olúwo máa jẹ́ emir, kọ́ máa pè lẹ́míà? Ọmọ Yorùbá, ẹ má jà lajú wálé.
Títà lọ́wọ́ kò wọ́.
Ẹ
Títà lọ́wọ́ kò wọ́.
Tá a bá lajú wálẹ̀, tàlùbọ́ máa kú wọ̀. Àwọn alálẹ̀ ló tọwọ́ bọ òpònú yìí nínú tó fi sọ ohun tí ó sọ yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tiẹ̀ dúró náà, kí ló ń ṣẹlẹ̀ sí wọn Yorùbá? Kí ló ń ṣẹlẹ̀ sí wa? What is happening? Where do we get it wrong? Àṣìlúyà ni àbí lórí la ṣì rò? Kí ló ń ṣẹlẹ̀? Ta ni bọ̀bọ́ ìkan náà táwọn ìjọba ò lè gbé? A lè bá wí. President Muslim, vice president Muslim, eh? Muslim to Muslim ticket ló fún lápàdé nǹkan tó ń ṣe. Ìdílé yẹn táwa ṣe gbọ́dọ̀ gbòmìnira, kí freedom wà fún gbogbo ẹ̀sìn.
Ojú àlòmí láàrin gbogbo àwọn ọba tó bá tó pẹ̀lú àwọn lẹ́míà, wọn ní máa wò ó bí Yorùbá mọ́, wọ́n sì fẹ́ ṣẹ́ lára àwọn ọba wọn bóòlù àwọn òsì gbàgbọ́ yẹn Islam. Wọ́n á yọ̀ǹda Olúwo kọ́ máa jẹ́ ọba Olúwo àti ìgbà yẹn láti máa jẹ́ kí ni o, emir. Emir ni àwọn ará north sì sọ fún wa, wọ́n wá àwọn ogun Islam tó wá, wọ́n ní kí ló bẹ̀rẹ̀ máa jẹ́ emir oríṣi tí Olúwo sọ fún wa ní John ó sì jẹ́ kan wá mẹ́rin. So bó ṣe á jẹun tán ní ààfin Olúwo, àwọn ogun Islam yẹn wọ́n á kọrí sí Òkè Ìsájì, wọ́n dẹ̀ tún wá búrò Òkè Ìsájì tí mo yìí, ibi tọ́lọ́ lẹ́wọ̀n lókèdè lẹ́yìn ìgbà tí wọ́n tú, wọ́n á sáré káàkiri, àmọ́ àwọn tó gbọ́mọ lọ, àánú Olúwo sí wọn. Olúwo wá fún wọn ní ibì kan kò jìnnà síbi tọ́sípítù táwọn wà ní Ìwó, eré àbí tó súnmọ́dún lolúwo fún wọn. Ó ní wọ́n máa gbé bẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti tú ìlú wọn. Ibi ọlọ́wà fún wọn lókèdè, wọ́n ń kílèmù ìlú ń padà lónìí, ẹlòmíì ti gbà lọ́wọ́. Ọlọ́run pa orí wọn rún. Tó bá tó lọ kóòtù, kóòtù tó gbé wọn. Gbogbo àwọn baálé wọn, ọgbà wọn tọ́jọ́ lọ kóòtù, àwọn ìjọba ní wọ́n gbé wọn kó fẹ́ pamọ́. Àwọn ọmọ tàmọ́ ìtẹ́ ti dàrú. Àwọn míì ti sọ pé ibi tẹ́ ń gbé wọn ó ti di ilẹ̀ tàwọn. Kódà àwọn bá tó fẹ́ help wọn wá bá tàwọn tó ká help àwọn fún wa nílẹ̀ káàkiri sí yunifásitì. Wọ́n gbàgbá gbogbo ẹ̀ta rí pé ó ti dàrú tọ́ àti pé lórí burúkú yẹn ẹlẹ́bọ ni wọ́n sì gbàgbọ́ ní ẹbọ náà láwọn kan, àmọ́ àwọn kan ti lọ ké pé àwọn tó lọ ké náà wọ́n ti ṣe à ṣùgbọ́n àwọn tí wọ́n tẹ́lẹ̀ bí èdè wọn tó ṣẹ́kù wọ́n sì gbàgbọ́ ní ẹbọ. Orí ìlú ẹbọ ni ibẹ̀ wọ́n ti wọ́n tó ẹlẹ́bọ tí wọ́n bá ja Fúlàní lógun. Ìtàn dáadáa tí wọ́n pa fún yín, ìjà sàǹsàn láàrin ẹlẹ́bọ àti mùsùlùmí, ìjà nọ́ọ̀tì tí wọ́n ń jà nǹkan ní Òṣogbo kan, wọ́n sì gun kan láti Ìbàdàn, wọ́n sọ kóòtù Òṣogbo èdè ìsìn Fúlàní ní ìjà láàrin ẹbọ àti kíni Ìsìláàmù ni wọ́n sì tàkọ́ fún yín lẹ́yìn tí wọ́n fi máa kó tẹ́lì Ìsìláàmù sí a lórí ni. Ó jẹ́ àwọn tí ń jagun wọ́n fẹ́ kí Ìsìláàmù kọ́ká ni, kò sí pé wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá o. Ọ̀dà ẹ̀yà rà lọ́rùn kí ni wọ́n gbà lọ́wọ́ yín?
Olórí burúkú ni wọ́n yìí.
Wọ́n fẹ́ balẹ̀ wa. Ẹ sọ pé ìjà Islam là ń dá.
Wọ́n fẹ́ jẹ́ kí Islam fẹ́ ká.
Kí ló dé? Mo ti kódà ìtẹ̀ ọ̀dí sọ nǹkan ní ta sí lọ́pọ̀lọ́. Pẹ̀lú tó wọ́n tó ti sọ lẹ́nu yìí.
Àbí ṣé wọ́n ń lọ́gbó mu ni?
Pẹ̀lú tó wọ́n ti sọ lẹ́nu yìí. Eléyìí sọmọ Yorùbá
Àwọn Fúlàní tó ń pa wákàtí, wọ́n fẹ́ jẹ́ kí Islam spread.
Àbí wọ́n fẹ́ gbalẹ̀ wa.
Pé wọ́n gbà ó ní wọ́n gbalẹ̀ wa. Wọ́n fẹ́ jẹ́ àbí jẹ́ ká.
Ṣé fún ẹ̀sìn tó ẹgbẹ́ mùsùlùmí àbúlẹ̀ láti ṣe yunifásitì wọ́n gbàgbà gbogbo ẹ̀ka rí pé ó ti dàrú tọ́ àti pé lórí burúkú yẹn ẹlẹ́bọ ni wọ́n sì gbàgbọ́ ní ẹbọ náà láwọn kan, àmọ́ àwọn kan ti lọ ké pé àwọn tó lọ ké náà wọ́n ti ṣe à ṣùgbọ́n àwọn tí wọ́n tẹ́lẹ̀ bí èdè wọn tó ṣẹ́kù wọ́n sì gbàgbọ́ ní ẹbọ. Orí ìlú ẹbọ ni ibẹ̀ wọ́n ti wọ́n tó ẹlẹ́bọ tí wọ́n bá ja Fúlàní lógun.
Ìtàn dáadáa tí wọ́n pa fún yín, ìjà sàǹsàn láàrin ẹlẹ́bọ àti mùsùlùmí, ìjà nọ́ọ̀tì tí wọ́n ń jà nǹkan ní Òṣogbo kan, wọ́n sì gbogbo kan láti Ìbàdàn, wọ́n sọ pọ́ọ̀tù Òṣogbo òjò ìsìn Fúlàní ní ìjà láàrin ẹbọ àti kíni o Islam ni wọ́n sì kàkọ́ fún yín lẹ́yìn tí wọ́n fi máa kó twenty Islam sí a lórí ni. Ó jẹ́ àwọn tí ń jagun, wọ́n fẹ́ kí Islam kọ́ká ni, kò sí pé wọ́n fẹ́.
Ṣé ń gbọ́?
Ẹ̀yẹ wa ọ̀tí sọ ẹ bá tẹ̀lé o.
Ọ̀dà ẹ̀yà rà lọ kí ló gbà lọ́wọ́ yín mọ̀kọ́ Islam sọ́fọ̀ ọ̀sẹ̀ tó jẹ́ mùsùlùmí. Kàkọ́ fún yín lẹ́yìn tí wọ́n fi máa kó twenty Islam sí a lórí ni. Ó jẹ́ àwọn tí ń jagun, wọ́n fẹ́ kí Islam kọ́ká ni, kò sí pé wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá o. Ọ̀dà ẹ̀yà rà lọ, kí ló gbà lọ́wọ́ yín mọ̀kọ́ Islam sọ́fọ̀ ọ̀sẹ̀ tó jẹ́ mùsùlùmí. Ẹ sọ kan bàbá yìí sẹ́rù ẹ̀yin mùsùlùmí Yorùbá ẹ̀mí ẹgbẹ́ fún wa nínú àbọ̀mọ́tó.
Ah, ṣe ní kankan tẹ fẹ́ sọ sí tó owó tó sì mí lẹ́nu bí ọ.
Ẹ̀yin lè gbọ́ ọ̀pọ̀ tó sọ lẹ́nu. Bàbá wa Àfọ̀njá tí wọ́n pa ń pa ó pa nílọrin. Ṣé ìjà ìsìn náà nìyẹn ni? Abẹ́rẹ́ yóò ọ̀rọ̀ tó sọ lẹ́nu ni. Àwọn èèyàn fẹ́ gba ilẹ̀ wa. Àwọn bàbá tó yẹ pé wọ́n fẹ́ kí àwọn ọmọdé ọmọ wọn tí ń bọ̀ lẹ́yìn, wọ́n fẹ́ kí Fúlàní ó jẹ wọ́n run. Wọ́n wá dìde, wọ́n jà fún wa. Ní ẹ̀wọ̀n wa sọ pé ìtàgìtàn wọn pa fún wa pé Ìsìlámù jà ẹ̀sìn là ń jà. Ẹgbọ́n tó ọ̀rọ̀ tó sọ tó make sense, ẹ̀yìn wa lẹ́nu wà. Ẹ́ tó make sense tó mọ́kọ́ dání. Olúwo wọn mẹ́rin ẹsẹ̀ o. Ẹni tó fi jẹ mú tí ní wò orílẹ̀-èdè ẹ ẹdí tí ní tó àṣírí ọ nǹkan tẹ́jọ́ ṣe ilé fi jó àti ẹni tó bàtà rẹ o. Àṣírí ẹni tó bọ́ tà yìí. Ẹ̀yin ìjọba wa, ìjọba Ọ̀ṣun, gómìnà Adélékè, ẹ̀ẹ́dì lọ mú àwọn tí ń gbógun wá tó fẹ́ gbógun jà wá nílẹ̀ Yorùbá nìyí o.
Bí Àfọ̀njá náà ṣe ṣe.
Ẹ́ àwọn tó fẹ́ wá gbógun jà wá nílẹ̀ Yorùbá nìyí, ẹ̀ẹ́dì lọ mú wọn, kẹ́ ẹ mú wọn, kẹ́ ẹ mú wọn pamọ́. Lórí ọ̀rọ̀ tí sọ lẹ́nu yìí, ọ̀rọ̀ wótòwótò wọ̀ tó yẹ pé tí ẹ̀ bá rí kéèyàn bẹ́ lórí ní sọ lẹ́nu o.
Ọ̀rọ̀ tó jẹ́ kí ìjọba fẹ̀yìn ẹ̀ ti àgbà àbí kí ìjọba bẹ́ orí ẹ̀.
Kẹ́ ẹ Kẹ́ ẹ bẹ́ orí ìdànù, ká má gbọ́ má gbú ẹ̀ mọ́lẹ̀ Yorùbá.
Ìjọba ní o.
Ìjọba là ń sọ o. Tó bẹ́ orí ẹ̀ kó pádànù, ká má gbú ẹ̀ mọ́lẹ̀ Yorùbá. Ẹ wo ọ̀tí sọ lẹ́nu. Ilé ìsọmọ Yorùbá o. Kì í sọmọ Yorùbá, ẹ tètè wá àkànṣe sọ̀rọ̀ ẹ̀. Mufti Ìwó àbí kí ló kókó ẹ̀? Ẹ tètè wá àkànṣe sí ọ̀rọ̀ ẹ̀.
Ẹ̀yin tẹ̀lé mọ́mọ́ lọ sílé kéwú ẹ̀.
Gbogbo ẹni tẹ́ mú ọmọ lọlé kéwú ẹ̀, tẹ́ ti rí ẹni tẹ́ fẹ́ kọ́ ọmọ yín kéwú, tẹ́ ti rí wótò wótò ní sọ lẹ́nu. Tẹ́ ti rí
Jàǹdùkú lẹ̀ ń fa ọmọ yín lé lọ́wọ́.
Ẹ́ wọ́n fẹ́ kọ́ àwọn Fúlàní wa torí ẹ̀sìn, torí ọ̀rọ̀ ẹ̀sìn wọ́n fi gbalẹ̀ wa lọ́wọ́ wa, káwọn wa lajúlẹ̀ káwọn wòran àbí. Ẹ́
Ẹ gbà tẹ́ pàwà jágùntàn bí àwọn bàbá tiẹ̀.
Káwọn lajúlẹ̀ káwọn wòran.
Ká máa wò.
Àwa o, àwọn bá láti wa mo yóò dàtẹ̀ sí ìlú. Ẹ̀sìn Islam, ẹ̀sìn Christianity, àti ìṣẹ̀ṣe, ọmọ ìyá kan náà ni wa. Wọ́n ti ń ṣe ẹ̀sìn tó tó bí àwọn bàbá ńlá wa.
Ọ̀pọ̀ ló ń dun bọ̀bọ̀ yìí o.
Ẹ́ wọ́n ti ń ṣe ẹ̀sìn tó tó bí àwọn bàbá ńlá wa, àdìgbọ́ àgbàgbọ́ wípé wọ́n ń jàsẹ̀ sí ilẹ̀ Yorùbá.
Ìgbà táwọn wèrè náà dé ní gbogbo ẹ̀yà
Nígbà táwọn èrè yìí, àwọn èrè dé yìí, tó pé ọgbọ́n àti wá já wa àti wá kó wa lẹ́nu.
Tó tiẹ̀ ń sọ yẹn, ó ń sọ fúnra ẹ̀ àtolúgbò tó fi jẹ mufti àtàwọn ẹbí yín ní kẹjọ máa sọ yẹn. Jẹ́ ká àwa fi ń dá ẹ lójú wípé Fúlàní ò ní rọ́wọ́ múlẹ̀ Yorùbá.
Láíláí.
Fúlàní ò ní rílẹ̀ Yorùbá gbà.
Láíláí.
Tó bá fẹ́ di kàráǹgídá, ìwọ àtolúwò kẹyà kẹrù yẹn tẹ̀lé wọn.
Òjúbà náà lọ.
Mo fi Ọlọ́run búra.
Òjúbà náà lọ.
Ẹ̀yà kẹrù yín kẹgbẹ́ adé àwa ọmọ Yorùbá lẹ̀.
Confirm.
Kẹ kọrí sí Sókótó ni. Ìyàn yín náà ilẹ̀ Yorùbá.
Ilẹ̀ Yorùbá là ń pè bí o.
Ilẹ̀ Yorùbá ló ń pè bí.
Ilẹ̀ Yorùbá
ló ń pè bí. Tó bá tiẹ̀ ṣe kó gọ̀ ó fẹ́ mú ọ́rá. Sọ́tà Sókótó kó máa pàṣẹ fáwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá. French sọ pé c'est pas bon.
C'est pas la paix, c'est pas bon.
Kò bójúmu rárá, kò dáa pàápàá. Ah! Kọ́dé fi wọ ìjẹ mufti.
Mufti wọn fi jẹ.
No, ah, Olúwo fi jẹ mufti. Àṣẹ lọba ń pa ọba òjàbá.
Mufti lè irú nìkan lọ jẹ, kò jẹ́ ojú Yorùbá o.
Tí no tí Ìwó náà ló sọ.
Bẹ́ẹ̀
Kódà gan atún gbọ́ pé wọ́n ní kò qualify fún tí Ìwó yẹn.
Bẹ́ẹ̀ abẹ́rẹ́.
Ìgbà tí ìwé èèyàn báyìí, kí irú wọn ló máa kọ́ ọmọ ní mọ́ṣáláṣí pé kó má bàa Christian ṣe, kó má bàa bó. Bẹ́ẹ̀ ni ó wọ̀n ní ọ̀rọ̀ tó ń sọ.
Ẹlẹ́bọ, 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 kí ni problem ẹ? Àwọn ẹlẹ́bọ ń ṣe dáadáa jù ẹ lọ.
Dáadáa dáadáa.
Ẹ lọ wọ àwọn tó ń ṣẹbọ, ọ better wa àtàwọn Fúlàní, ọ better àwọn Fúlàní tó ń pààyàn, tó ń jíyàn gbé.
As hundred.
Ẹ lọ sí Benin Republic níbẹ̀, tẹ bá dé Kòtónú, ó dá mi lójú pé gbogbo orí burúkú tó ń ṣe ilẹ̀ Yorùbá yìí, kò lè ṣe ní Kútọ́nù náà.
Láéláé, ò bí dáa, ò bí dáa.
Wọ́n á ti fi ẹ́ síbi tó belong sí. Tí ó bá rí bẹ́ẹ̀, tí ó bá ṣe pé ilẹ̀ Yorùbá tó gbẹ ẹrú tó gbọmọ irú ẹ̀, ìwà àbáláàrú ẹ̀.
Ó lè bẹ̀rẹ̀ nígbà tí ìjọba tó wà ń bẹ̀, nígbà tó débẹ̀, ó pàṣẹ pé ọ̀hún ọ̀fẹ́ kẹ́lí gbọ́dọ̀ kírun títì mọ́. Àṣẹ tí ó ti múlẹ̀, ó fẹ́ ní bọ̀dá.
Tẹ bá dé Kútọ́nù sí, tẹ bá lọ sí Benin sí ẹ, tẹ bá lọ Benin, ẹ lè rí anybody kó máa kírun títì mọ́.
Wọ́n Kò sí.
Ìyẹn ò túmọ̀ sí pé president yẹn ò mọ Ọlọ́run.
Ọmọ Ọlọ́run.
Kẹjẹ má jà sọ ọkàn nípa ọ̀rọ̀ ìlú àbọ̀rọ̀ kìíní ń tá a fẹ́ sọ ni pé Olúwo, ẹ kìlọ̀ fún Mufti ẹ, bàbá wa gómìnà Adeleke, ẹ bá wa kìlọ̀ fún Olúwo kí wọ́n kìlọ̀ fún Mufti. Commissioner of Police Ọ̀ṣun State, ẹ bá wa invite Mufti, kẹ́ investigate ẹ dáadáa, ẹ bá wa investigate ẹ. A suspect ẹ, a suspect ẹ kó ń ṣiṣẹ́ fáwọn Fúlàní.
Bẹ́ẹ̀ni.
Suspect.
Suspect ni.
Torí tí yóò bá ṣiṣẹ́ fáwọn Fúlàní, tí yóò bá kí ń ṣe owó kan làwọn Fúlàní ń fún o, ò ní máa parí ojú korojú.
Daylight.
Ó tún gbìyànjú àti yí tàn padà.
Àwọn ayé tẹ̀ padà pa àwọn àpáta burúkú wọ́n ò wò nìyẹn.
A máa pa fáwọn ọmọ àtàwọn tí wọ́n jọ fi.
Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Odùduwà.
Ọba Olúwo di ẹni à, bàbá náà kúkú ti fẹ́ Fúlàní.
Olóòní sọ pé bẹ́ẹ̀ lòun.
Ẹ ó sọ láéláé.
Ọ̀sán lẹ́mi àti èkó kò wé láwọn ènìyàn ṣé kò wé láwọn ènìyàn lọ kí jímọ̀ ni.
Ẹ má parọ́ mọ́ wọn, èmi ò tí ì rí o.
Ọ̀dà àmùdíkọ́.
Nǹkan tèmi ò bá dẹ̀ rí mi sọ̀rọ̀.
Ọ̀dà